Ìjọba tó ń bẹ lóde nìkan, torí amúkùn ẹrù ẹ wọ́, olókè lẹ́wọ̀ ẹ wò sàlẹ̀. Kí lẹ lè rí wí sí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, Comrade Ṣẹ́gun Salam àbí Alàgbà Ṣẹ́gun Salam?
Tèmítáyọ̀ Oyèládùn Abọ̀rọ̀, ó kú òun látàárọ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ètò yìí ṣe ń lọ ní èní, inú mi sì dùn gidi gan. Bóyá program tá à ń ṣe lé ìkànnì yìí, bóyá ni ó ń jẹ́ kí n sùn. Mo ti ń ro ọ̀rọ̀ Nàìjíríà lánàá, alẹ́ àná ń gbọ́ tó nǹkan bí aago 11 ń lọ lù. Mo wá rántí pé àmọ́ máa ń pẹ́ láyè, àìfẹ́ kú ni. Àná ló pé 30 years, November 17, tí ọmọkùnrin sójà kanajẹ́gbọ̀n Sani Abacha tó gba ìjọba ní Nàìjíríà. Àná ló pé 30 ọdún. Mo wá wo, mo wá rántí gbogbo tí ojú wa rí láàrin ọdún 4 tí Abacha sì dà wá síbòsíbò ní Nàìjíríà. Ẹni tó kàn lọ́mọ ń gbà yẹn, àwọn tó kúkú, Ọlọ́run ló yọ irú wa yìí náà látàrí pàǹjà fún June 12 presidential election. Gẹ́gẹ́ bí ìbéèrè rẹ, atọ́kùn, ìpè káwo adarí wa ní Nàìjíríà a ti sí tipẹ́. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá Awólọ́wọ̀ sọ tẹ́ play yẹn ní 1968. Àwọn tí wọ́n jẹ́ visionary leaders nìyẹn. A ní Awólọ́wọ̀, a ní Nnamdi Azikiwe, a ní àwọn tí wọ́n tún wá látòkè ọya táwọn náà ní vision fún orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n níbo la ti sì í? Bàbá yìí sọ ọ̀nà tí a fi lè gbà tún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ọ̀rọ̀ 1968, ó ti pé 55 years lẹ́ni. Ọdún yìí ó pé 55 years. Ọ̀rọ̀ tí bàbá yẹn wá sọ, wọ́n sọ̀rọ̀ 1968. Bàbá wa gbé àpótí ní dèédé ọdún 10 nípa fẹ́ ṣe tó di 1978, nípa fẹ́ ṣe ààrẹ Nàìjíríà. Àwọn kan bẹ tó yẹ pé ọlọ́mọmọ dà wọ́n ní èṣù ní láti lẹ̀. Wọ́n mọ̀mọ́ ya ìyàkuyà mọ́ Ọlọ́run lọ́wọ́ ni, tó jẹ́ pé wọ́n á rí àwọn kan pé eléyìí ní àfojúsùn tó dáa, wọ́n á dẹ̀ lọ́ọ́ takò ẹ́. Ṣé bí bàbá yẹn contest fún election president 1979, 78 lábẹ̀rẹ̀ kùrùkẹ̀rẹ̀ rẹ̀. Níbo ni wọ́n jẹ́ kó ṣe? Wọ́n láwọn ọmọ ẹni tí ó di ààrẹ ń gbà, àwọn ọmọ ẹni tí ò ní di ààrẹ. Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ń bẹ láyé lé ni o. Àwọn yẹn ni àwọn ọ̀dọ́ ọ̀sìn ni wọ́n mọ̀ pé irú tú tí wọ́n ti pa sẹ́yìn nìyẹn. Wọ́n ti rí ọjọ́ iwájú, àwọn sì fẹ́ kí orílẹ̀-èdè yọ jẹ́ tiwọn. Ó ti wá jẹ́ tiwọn nísìnyí o. Ìyà ní jẹ mẹ̀kúnnù yìí o. Táyọ̀, àwọn tó pè ọ́nù Tálàbà Adébísí bá tẹnubọ̀rọ̀, Básìsì ó tẹnubọ̀rọ̀, Dàmọ́lá ó sì sẹ̀ parí iléèwé ní àná yìí sìn yìí. Àwọn tí ń dà láàmú òtó nǹkan. Olórin yẹn dẹ̀ sọ 1981, ó ní ẹ mọ̀ ṣe bá wọn wí, ó ní fine bara decent bara ni àwọn kan ní sẹ́ńgbà. Ó ti wá di orin tí gbogbo àwọn èèyàn ń ṣe. We are now living fake lives.
Corporate beggars.
Corporate beggars. À ń tanra wa jẹ. Ń wá ń ṣe mí láàánú. Ẹ wo ètò tá a ṣe lọ́jọ́ Wednesday, atọ́kùn, lórí jẹ́ ká jọ sọ. NLC ń pè fún strike action, wọ́n ní ká da kílù ọ̀ dàrú. Mo wá ń béèrè wípé àwọn tí wọ́n jẹ́ labour leaders yìí gan, sáwọn ọmọ wọn lọ sí public school? Ṣebí gbogbo ìgbà tí wọ́n strike tí wọ́n ṣe lọ́sẹ̀ yìí ń ṣe yìí, àwọn ọmọ public school ni ò ṣe. Mo pe àbúrò mi kan tó jẹ́ olùkọ́, mo ní bò ní sẹ́ ti strike? Ó láwọn ti strike, ṣùgbọ́n ẹ̀gbọ́n, a lè dá àwọn ọmọ yìí lẹ̀ torí pé káwọn tó gbọ́ pé strike wà, táwọn bá dá àwọn lẹ̀, bó ni kí àwọn ọmọ lọ náà? Ẹ̀dá mẹ̀kúnnù sínú àdánwò ẹlẹ́yìn strike. So kìí ṣe iṣẹ́ rí ìgbà tá a wà ní Àwọn aláwọn olórí wọn.
Mẹ̀kúnnù làwọn òṣìṣẹ́ náà.
Èbó mélòó nínú wọn ní rán ọmọ ní public school? Even this so called Ọ̀yọ́ State, ẹ lọ wọ àwọn public schools wa tó jẹ́ secondary schools, mélòó nínú àwọn teachers lọ́mọ rẹ̀ ń lọ sí public school? Ẹ nígbà táwa dẹ́wà ẹ má pa lè blame wọn, torí pé gbà táwa wà ní secondary school, ọmọ principal wa jọ wà ní class ni.
A lè blame àwọn teachers. Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ní tó ń ṣẹlẹ̀ ni pé gbogbo ẹ ti wọ́. Ẹ má jẹ́ ṣẹ́rí, kìí ṣe ìjọba nìkan, a kàn máa focus governor, focus president. Nínú ìfara yín, ẹ sọ pé àwọn ọmọ graduate ní àná ní fásitì Ìbàdàn, níbi sámọ́ǹtì ti dunlẹ̀ yunifásitì tá a sọ pé wọ́n rí owó ná sí gbòwó níyì, wọ́n rí ná sí. Ọmọ gómìnà mélòó ló graduate? Ọmọ gómìnà mélòó ní lọ sí school ní Nàìjíríà? Ọmọ gómìnà wa mélòó ló ka ìwé ní Nàìjíríà? Gbogbo nǹkan yẹn á ti ṣí. Àwọn yẹn ní wọn náà ń fún mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́. Ẹ àwọn lọ gbàjọ, wọ́n lọ gba ìtọ́jú nílùú òyìnbó. Wọ́n mọ àwọn hospital tiwa, wọ́n pa ń bíbáyìí. Wọ́n wà ní tẹ́ ẹ bá dé hospital, ẹ mọ̀ sàn kankan fún wọn o. Tó o bá mówó rẹ dání tí wọ́n fi ra abẹ́rẹ́ àbí tó fi rògùn, ẹ má jẹ́ ká tan ra wa jẹ. Wọ́n mú wa ṣeré ni. Gbogbo kíní yìí ti wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó dẹ̀ pé wọlé ti sọ, ṣe rí ọ̀rọ̀ ń gbẹgẹ́ ẹnìyàn ní ọ̀rọ̀ wo ṣe àdúrà mọ́, action ni. Professor Yẹmí Ọ̀sínbàjò sọ ní nǹkan bí ọdún 6 sẹ́yìn, pastor sani, He was the first president nígbà tó sọ̀rọ̀ yẹn. Ó ní ọ̀rọ̀ òwe ṣàdúrà bí kò ṣe action. Action la kọ̀ tá a fi lẹ̀ o. Gbogbo wa kàn ń tẹnu bọ kíní tó bá yá sìn á lọ mọ kírun mọ́ṣáláṣí, á máa lọ chọ́ọ̀chì. It's not the solution, because bá a ṣe ń kúrò mbẹ́ náà, inú ẹ̀ṣẹ̀ là ń bọ̀ sí. Paul dẹ̀ ní a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí orí ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí. Ká mọ̀ rí ni kò sí ṣe pé bóyá gbọ́ Ọlọ́run gbọ́ tọkàntọkàn, tá a bá ti ń kò níbi tá a ti lá lọ sin lọ́hùn, à ń padà sínú ìwà bàjẹ́ ni. Tá a bá ní ìyí ọkàn padà kí gbogbo wa mọ ibi tá à ń lọ, à ń tanra wa jẹ ni. Gbogbo bí wa ni, kì í ṣe pé ìjọba nìkan, bẹ́ẹ̀ dé local government, bẹ́ẹ̀ dé àwọn iléeṣẹ́ aládàáni, bẹ́ẹ̀ dé iléeṣẹ́ ìjọba, gbogbo ǹjọ́gà fẹ́ràn ọmọọṣẹ́, ǹjọ́ ọmọọṣẹ́ fẹ́ràn ọ̀gá ẹ́. Nísìnyí gbogbo wọn ti form cabal. Kò síbi tẹ́ ẹ dé tí ò ti sí cabal mọ́ nísìnyí. Ọ̀tẹ̀ wípé tiwa yìí ní kí nǹkan ọmọ jẹ́, kí nǹkan ọmọ jẹ́, bíbí gbogbo ló ti wà. Ṣùgbọ́n nísìnyí ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tí wọ́n bá lọ wà nínú cabal lé ni o, ǹjẹ́ ọba sẹ̀ wọ́n gbọ́ wọn náà jáde, ǹjẹ́ àwọn èèyàn ń fi ojú rí wọn náà padà fojú rí. Nísìnyí àwọn kan ń sunkún wípé wọ́n rí ìjà àwọn out nínú election ni. Ìwọ gan nígbà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣé wọ́n gan ò ṣe bẹ́ẹ̀? Ẹ bá rántí 16 years nígbà tí wọ́n á dìbò fún àwọn kan tó yẹ pé ilé ẹjọ́ sọ pé kí wọ́n dá padà kẹ́nìyàn lọ ṣèjọba, nígbà wọn tí àwọn ìjọba àgbà tí wọ́n ní jẹ́ kí ilé ẹjọ́ ẹjọ́ tí ilé ẹjọ́ bá dá wípé kó fẹsẹ̀ múlẹ̀. Mo wá wò, èmi ń wò ń gbà yín pé níta yìí ń ṣe lẹ́ni yóò padà bounce lórí ẹ̀yin náà lọ́la. Iná ní gbogbo ń tà ń rí yìí tí gbogbo wọn ò bá ní lọ́kàn àti change. Tèmítáyọ̀, Nàìjíríà níbi tá à ń lọ o, tá a bá ní lọ́kàn àti change mind wa, èrò ọkàn wa sí rárá wa, immediate self kò dáa ní pé yóò dá sórílẹ̀-èdè yìí. Kò á ní ètò kankan tó dáa. Ẹnìyẹn sọ, ó ní kí wọ́n ka census. Adóhùn láti ń kígbe pé kí wọ́n ka census. Wọn mọ iye àwa tá a wà lórílẹ̀-èdè yìí. Méje tán ògbọ́n tó o bá dáná níjọba ó rì tó o bá wùwà rẹ nísìnyìí. Àbúrò mi ló graduate lánàá yìí, ǹjẹ́ ìjọba mọ̀ pé graduate? Iṣẹ́ tí ó fi ṣe dà tí ó bá ní innovation, kó ronú ọgbọ́n àtinúdá. So ọ̀nà wá jìun atọ́kùn, ká mọ̀ tán ara wa jẹ.
Alàgbà Àlàbá Adébísí.
Ẹ káàárọ̀, mo kí gbogbo ara lé. Lórí ọ̀rọ̀ tí à ń sọ, lórí ọ̀rọ̀ pé ǹjẹ́ àwọn adarí wa ṣán nígbàgbọ́ nínú orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà, kò kí ń ṣe àwọn adarí wa nìkan là bá taari ìbéèrè yẹn sí. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ní Nàìjíríà, ǹjẹ́ a nígbàgbọ́ ní inú orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà? Bó wá fèsì bìkan ju bìkan lọ. Ọ̀dọ̀ àwọn olórí wa ní kinní yìí fèsì jù, nítorí pé tí olórí bá ní ìgbọ́kànlé lórí orílẹ̀-èdè ẹ̀, mo rò pé ìwọ̀nba nírú olórí bẹ́ẹ̀ àbí irú àwọn tá à ń pè ní olóṣèlú bẹ́ẹ̀ ni wọ́n wò pé ok o, eléyìí tó kàn ń sìn á yà máàkì 5 billion fún education, that same 5 billion náà la fẹ́ fi ra ọkọ̀ ojú omi. Tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ni àwọn tá à ń pè lólórí yìí náà ni wọ́n wò pé òkè o, gbogbo títì, so ẹ̀yin náà mọ̀ pé gbogbo títì Nàìjíríà ò dáa, lẹ fi wá wò pé jíìpù lókù tí jíìpù 160 million lókù tí ẹ lè rà tí ẹ fi máa lọ gbogbo ibi tí títì ò ṣe dáa. So ẹ mọ̀ pé títì ò dá Nàìjíríà, but ẹ̀yin ti create alternative fúnra yín pé òkè o, títì ò bá dáa, ìtawọ̀ ó ṣe ni pé á ra jíìpù tó lè wọnú kòtò, á rà fúnra wa. Ẹ wò pé òkè o, kò sí security ní Nàìjíríà, ẹ mọ̀ worry, á kó sójà, á kọ́ ọlọ́pàá, wọ́n mọ̀ ṣọ́ wa kiri. Hospital ò dáa, a ní bá yín dúró ní hospital Nàìjíríà, á lọ òkè òkun, á lọ mọ̀ gba ètò ìwòsàn tó péye. Gbogbo ilé ìjọba káàkiri, ẹ lọ wò, ṣé wọ́n ń bá wa jẹ ráìsì olókùúta tí wọ́n ní ká máa jẹ? Ṣe rí, téèyàn bá ní ìgbọ́kànlé lórí orílẹ̀-èdè Nàìjíríà, ibi tọ́rọ̀ tiẹ̀ wá ní ìgbọ́kànlé lórí orílẹ̀-èdè Nàìjíríà, ibi tí ó tó le dé, owó tá à ń ná gan wọn ní gbọ́kànlé lórí ẹ̀. Tán bá ní gbọ́kànlé lórí owó tá à ń ná ni wọn ní mọ́ kó dọ́là pamọ́, tí dọ́là fi wá di pé ókè gbogbo nǹkan tí wọ́n lé ní orí ọ̀rọ̀ dọ́là náà ni. So tá a bá ní ká ro gbogbo eléyìí, ó nà ń sọ ń sìn pé ókè ń sìn wọ́n graduate ní UI lánàá. Kì í ṣe àwọn ọjọ́ ọmọ àwọn tó wà níjọba nìkan la bá taari ìbéèrè yẹn sí. Àwọn tó jẹ́ lékèlékan gan ní lẹ́ka ẹ̀kọ́ gan tó wà ní UI gan, mélòó nú àwọn ọmọ wọn ló wà nú àwọn tó graduate? Ọ̀pọ̀lọpọ̀ wọn náà, òkè òkun náà ni wọ́n ń kó àwọn ọmọ wọn lọ, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ náà ni ò ní gbọ́kànlé Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ṣé orí ọ̀rọ̀ ẹ̀kọ́ tó jẹ́ pé ok, ẹbí ìlú iná la wà tán fi ya máàkì 5 billion fún ẹ̀kọ́ lórí loan tí ò tí ì sure, that same amount náà lẹ ní kán lọ́ọ́ fi gbé ọkọ̀ ojú omi wọlé. So ṣe rí ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé dúró ń sìn, ẹnìkan sọ pé ọ̀rọ̀ yẹn ti kúrò rọ́rọ̀ pé èèyàn ń ṣàdúrà. Ṣe rí tí ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tí ẹni tó ń gbàdúrà kọ́ lọ́run fóun lọ́mọ ni tí ó fẹ́ yàwó. Sọ̀rọ̀ mi yé yín? Tó dẹ̀ ń gbàdúrà ọmọ, ṣé mọ̀ kórí ẹ̀ ní ọ wà tí Jésù ò fi dé? Àbí ọgbọ́n wo ló fẹ́ dá sí? O ò fẹ́ yàwó, o ò ní girlfriend, bó o lò ṣe wá fẹ́ bímọ? So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní Nàìjíríà, à ń tanra wa, ìjọba ń tàn wá, àwa tá a tún wá jẹ́ mẹ̀kúnnù gan, a tún nífẹ̀ẹ́ ara wa. Ok, ń sìn ẹ ṣe, ok, ń sìn ẹ bẹ́ẹ̀, ẹni tó ń tarú náà tí ó bá fowó lé irú ẹ̀ náà ń sìn, yóò ní dọ́là náà ló affect ẹ̀. Ẹni tó ń ta gàrí náà yóò ní dọ́là ló affect ẹ̀. Àwa tá a jẹ́ mẹ̀kúnnù gan, à nífẹ̀ẹ́ ara wa. So òun náà níjọba náà fi ń wò pé ok, ẹ ṣe bá wọn ni bí ẹ wò níta bá ti ṣe náà àti ṣe òun láti ṣe gbé fún wọn, òun náà ni ìjọba ṣe ń treat wa bọ́n ṣe ń treat wa. Ok, ń sìn under mo professor kan send àtẹ̀jíṣẹ́ sí yín lẹ́ẹ̀kan. Inú àwọn nǹkan tó sọ, inú àwọn àtẹ̀jíṣẹ́ yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, tó bá ṣeé ṣe kán tún padà tún tẹ àtẹ̀jíṣẹ́ wọlé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ láwọn èèyàn mélòó ló ń lọ sóko? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fẹ́ dá oko, ṣé security wà? Ṣáwọn tán bá jí gbé? Ọ̀pọ̀lọpọ̀ ló ti dáko tán ti jí gbé, tán ti pa náà. Ṣebí orílẹ̀-èdè yìí ni, ṣebí náà ìjọba ló yẹ kó provide security. Èèyàn ó dá lé iṣẹ́ kékeré kan lẹ̀, yóò tún ra gen, yóò tún ra epo sí. Ṣẹ́tù ẹ̀ ní kó ra epo? Ṣẹ́tù ẹ̀ ní pé kó tíná bá wà, ṣẹ́tù ẹ̀ ní kó ra gen pé yóò wọ́n ó tún máa ra epo sí bọ́n? Nítorí pé ìjọba ti fail lórí àwọn nǹkan tó yẹ kán ṣe, òun lọ̀pọ̀lọpọ̀ wa. Òkè ń sìn ibi tá tó ti ẹ̀ worst dé gan, á tún ráwọn tó wà nínú ipò òṣèlú gan, ẹlòmíì ó gbẹ̀bọ́ o, yóò tún ní pé àwọn ń ròyìn pé kán wá kọ́ bẹ́ẹ̀ bọ́ọ̀ lásán lásán yóò tún gbẹ bọ̀. Nígbà tó yẹ pé gbogbo nǹkan náà bá ṣe títì, wọ́n lè wá commission ẹ̀ tún pẹ̀lú ẹ̀ tún pé wọ́n perform tó dẹ̀ pé under normal situation, ojúṣe tó yẹ kó ṣe ni tí ò ní nǹkan kan. But wọ́n ti so weaponize poverty fún wa ní Nàìjíríà tó yẹ pé àti ẹ̀ mọ́ tá à ń ṣe mọ́. Ṣé ó kì í sìn? Ṣé ìgbọ́ tó mọ̀ yìí pé wọ́n ti so weaponize poverty yẹn dé level pé ókè o, a lè sọ pé àwọn olórí pé wọ́n jẹ́ á lè rórí jinlẹ̀ gan pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bó lẹ ibo lẹ̀ ń kó wa lọ? A lè béèrè ìbéèrè tó yẹ á béèrè lọ́wọ́ wọn.
Mọ́.
Mọ́ ibi tó ń ti weaponize poverty dé, a lè bẹ a lọ́pọlọ yẹn pé ok, ẹ ti ẹ̀ jọ, kí làfojúsùn yín? Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe?
Wọ́n sọ fún yín kẹ́ tó dìbò.
Ká tó dìbò, gbogbo àwọn bá ti fún wa ní 1,000, ẹ ṣáà dìbò fún mi, ọ̀tán. Lẹ́yìn ìyẹn tó bá dé òjèbó náà ló gbogbo wa náà lórí ọ̀rọ̀ palliative tán padà ṣe. Kí ni nǹkan tó padà yẹ wo ibi tán bá wa dé? Àwọn èèyàn ń kó iye ráìsì mọ́ yèrùpẹ̀, ibi tán degrade wa dé Nàìjíríà. Irú ìgbésí ayé wo nìyẹn? So ṣe rí kọ́lọ́ Ọlọ́run nìkan lèmi fi pé ó lè ṣàánú wa tó bá tó time tọ́lọ́run bá fẹ́ ṣàánú wa ni. Èmi no, tó bá tó time Ah, tó bá tó time tọ́lọ́run bá fẹ́ ṣàánú wa, yóò ṣàánú wa.
Sọ́lọ́ ó sọ̀kalẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ rí náà ńgbà kan, ńgbà tá à ń gbàdúrà, tá à ń gbàdúrà, ńgbà tọ́lọ́run dé tó ó clear àwọn kan kúrò ńlẹ̀. So bóyá rú nǹkan tọ́lọ́run ó padà ṣe tí Nàìjíríà ò fi dáa náà nù.
Ó ṣe dá. Ẹ Dàmọ́lá Àkànbí.
Ẹ atọ́kùn, ẹ ṣeun gidi gan. Mo kí o gbé ọmọ Nàìjíríà pé a kú ojúmọ́, adẹ kú ojúmọ́ mọ́. Kí ẹ rí níbi tí àwọn tí mo máa mú bí àwàdà ń bẹ̀, kì í sábà sí second chance. So bóyá ètò wá yẹn tó ti lọ yẹn, a lè mọ rí rẹ mọ́. Tá a bá rí rẹ lọ́ọ̀kì ni. Ìṣòro kan ní ìṣòro tó lédè Nàìjíríà ní, òun náà ni human corruption, ìwà àbàjẹ́ ọmọnìyàn. Ṣé rí tí a bá ti káwọ́ ìwà àbàjẹ́ ọmọnìyàn, tá a bá ti káwọ́ ẹ̀ ńlẹ̀, àbí tá a tiẹ̀ lè kàtà, tá a bá lè reduce ẹ̀ sí bíi pé corruption tó máa wà tó máa jẹ́ bíi 20% human corruption, Nàìjíríà ó dà. Tí a bá ti ṣe yẹn, a kàn ń tanra wa jẹ ni. Ẹ ṣe rí olórí àwọn tó já ṣáájú Nàìjíríà, visionary leader, there is no vision and there is no mission. Ó lè má sí vision ni, but mission wà. Mission ni pé mo fẹ́ kó owó, mo fẹ́ tọ́ agbára wò.
Àwọn tó tẹ́ bá wò ní àwọn tó contest fún governor nípínlẹ̀ Ọ̀yọ́ níbi ọdún mélòó kan sẹ́yìn, bí ọdún 5.5 sẹ́yìn, wọ́n ní owó, ṣùgbọ́n wọn ò ní political power. Ẹ lọ àwọn tó contest fún governor ní Ọ̀yọ́ State ní 1999, wọn ò kí ṣe pé wọ́n ní owó, àwọn yẹn ní mission, wọ́n dẹ̀ ní vision. Tẹ́ bá àwọn tó bá ṣe ní tó contest 2003 náà, 2007, ààrẹ ni tó ní vision, adẹ̀rẹ̀ ni tó ní mission. But 2011, ara àwọn tó ní vision tí wọ́n tó ní mission. Ẹ tẹ́ bí mo ṣe ń tó yẹn, tẹ́ bá tún wá wò wọ 2015, ara àwọn tó wá ní vision tí wọ́n tún ní mission ní 2015. Láti 2019, àwọn tó ní mission ló kù pé.
In Ọ̀yọ́ State, àbí?
Mo fi ṣàpẹẹrẹ ni. Mi ì dákọ, mi ì mọ̀ ìpínlẹ̀ mi, ìpínlẹ̀ tí mo mọ̀ ni mo sọ yẹn. Tẹ́ bá lọ wò sí Nàìjíríà náà lápapọ̀, Ọbásanjọ́ ò ní mission débi pé ó ní vision, wọ́n lọ́ọ́ mú wá ni. Buhari tó lóun ní mission, òun ní vision, tó contest ní 2003, 2007, 2011, kó tó wá wọlé ní 2015. 2015 ẹ̀ sí 2009, 2023, kí ni mission àti vision rẹ̀ padà dá fún wa ní Nàìjíríà? Ó gbìyànjú o, ṣùgbọ́n human corruption, ìwà àbàjẹ́ tí ń bẹ nínú aṣọ tó ti di aṣọ tó ti di àwọ̀tẹ́lẹ̀ fún gbogbo ọmọ Nàìjíríà, kò jẹ́ kí lọ síwájú wà. Ẹ wọ́n ní dọ́là wọn, dọ́là nìkan kọ́ ló wọ́n, gbogbo nǹkan ló wọ́n. Kò sí iléeṣẹ́ kan tẹ́ ẹ fẹ́ lọ lónìí, bóyá tìjọba ni àbí taládàáni, tẹ́ ẹ bá ti ṣọwọ́ kúdúrú fẹ́ni tó wà ní ìcháàjì fáìlì yín, kò lè yá. That is the reality fact. A ní láti fight against the corruption. Báwo la ṣe wá lè fight against the corruption ni pé, kí ni welfareism package tí gọ́ọ̀mẹ̀ntì ní fún àwọn public servants? Mi sọ àwọn political appointee, àwọn job for the boys o. Kí ni welfareism package gọ́ọ̀mẹ̀ntì ní fún àwọn public servants, láti orí level 1 gardener, gateman, tó fi dé orí level 15 officer? Kí ni nǹkan tíjọba ní létò, kí ló ní fún wọn ní kápá? Kí ni ẹ lọ, báwo ni wọ́n ṣe ń tọ́jú àwọn ọlọ́pàá, àwọn tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, àwọn tá a fẹ́ kí wọ́n máa fi òfin gbé àwọn èèyàn? Báwo ni a ṣe ń tọ́jú wọn? Kí ni welfareism package wọn? Ǹjẹ́ wọ́n ti ẹ̀ nílẹ̀gbẹ̀ tá a fún wọn? Ǹjẹ́ lẹ́gbẹ̀ẹ́ tá a fún wọn, ìjọ ti ẹ̀ dùn wò? Ǹjẹ́ ìyẹn lè gbé bẹ́ẹ̀? Ṣé ọ́fíìsì wọn tá a fún wọn, ṣé ó fẹ̀ dáadáa? Ṣé ó fààyè gbà wọ́n? Ṣé ó fẹ̀? Ṣé ó tóbi? Ṣé wọ́n lè ráàyè ṣe iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ńbẹ́ abákan páàkì wọn bẹ̀bí ẹja kúté? Ẹ wá já lọ sí hospital wa. Doctors ta ni kó máa tọ́jú aláàárẹ̀, ẹni tó bá gbé àìsàn kan wá àbí àárẹ̀ kan wá, ǹjẹ́ àti ẹ̀ fún láàyè láti ṣe iṣẹ́ ìwádìí ní ẹ̀ka àbí tó wà? So ẹ kinní kan ò dáa, kinní kan dáa. Olùkọ́ tí ń kọ́mọ nílé ìwé, kí ni àwọn incentive tíjọba ń fún wọn, pàápàá jùlọ àwọn tó wà ní primary school àti secondary school? Torí tí foundation bá ti wọ́, tí ìpìlẹ̀ bá ti wọ́ nípa ètò ẹ̀kọ́, kò sí nǹkan kan mọ́. So human corruption tó wà gangan ni àdánwò tá a ní ní Nàìjíríà. Ṣé tí a bá ti lè win against corruption, kò sí wàhálà kankan mọ́ o. Ẹ má jẹ́ àwọn sọ corruption ti bá láyà institution o. Tọ́mọ bá fẹ́ gba certificate ẹ̀ ní ìsinyìí, owó madam, owó tí ẹ̀ gbọ́ rí, gbogbo ẹ̀ ní ọ̀sán. Ẹ wá bèèrè lọ́wọ́ àwọn tó ń ṣàmójútó iléèwé yẹn pé ibo ni wọ́n náwó ìsí. Ká tó máa bú politician, olóṣèlú, pé olóṣèlú wà corrupt, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn public servants. Ẹ jẹ́ á wò tọlọ́pàá, àjọ custom, gbogbo àwọn tí wọ́n wà ní agbọn bíi tí ìjọba ṣe lè rí owó. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe passport ẹ̀ ní ìsìn, tó bá dé immigration office, tí ó bá mọ̀yàn, kò níbi tí ń lọ. Ó jẹ́ pé tí ń yàtọ̀ díẹ̀díẹ̀ ní ìsinyìí. Human error náà ni a máa create bottleneck upon bottleneck. So ṣẹ́rí ẹ, Awólọ́wọ̀ ní vision, Azikiwe ní vision, kíní kan ní vision. Kò sí bí wọ́n ṣe fẹ́ ní vision tó, tí ò bá ti sí àwọn èèyàn tí àlá tiwọn náà jọ àlá tiwọn láti bá wọn jẹ́ kí nǹkan yẹn ó ṣe ajá àṣeyọrí, kò lè ní àṣeyọrí o. Gbogbo àwọn aṣíwájú wa, ẹja wò most, ẹja fún bí àpẹẹrẹ, àwọn gómìnà tó wá láti apá òkè ọ̀yà, èyí tí ò bá máa gbé Kaduna nu wọn yóò máa gbé Àbújá. Èyí tí ò bá ti gbé Kaduna yóò gbé Àbújá. Káwá wá sílẹ̀ Yorùbá ń bí ní South ń bí, gómìnà tí ó bá ti gbé Èkó yóò gbé Ìbàdàn.
Gómìnà tí ò bá ti gbé kó yóò gbé Ìbàdàn. Ṣé ẹni tí ò síbi tí ó ti ń ṣàkóso ìjọba, báwo ló ṣe fẹ́? Ṣé àwọn tó yàn, àwọn tó lọ mú wá, ṣé wọ́n ní àlá kan náà, àbí wọ́n kàn fi ipò yẹn ṣe compensation fún wọn? So àdánwò tí Nàìjíríà gangan ní, tí Nàìjíríà ṣe lọ síwájú, ó ní human corruption, ìwà àbàjẹ́ láti ọwọ́ ọmọ Nàìjíríà. Aṣáájú ni, ọmọlẹ́yìn ni, pásítọ̀ ni, àáfàá ni, babaláwo ni, olúwo ni, gbogbo wa láti òkè délẹ̀ pátá. Tí ẹ bá ṣèwà àbàjẹ́ ni, ìyá ọlọ́mọ ó mọ̀ pé ọmọ rí ò ní mú àgbo, ó wá lọ ra àgbo yẹn sínú go ẹlẹ́rìn dòdò fọmọ. Ṣé corruption kọ́ ni? Corruption ni. So ìwà àbàjẹ́ yẹn, tá a bá ti win against ẹ, ẹ jẹ́ àpawọ́pọ̀ ká sọ pé ìwà àbàjẹ́ ò dá, ká wá wọ́ ẹ̀ bọlẹ̀.
Thank you. Ẹ jẹ́ à lọ polówó ọjà pàápàá. Ńgbà tá a bá délẹ̀ ká polówó ọjà, ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ ní ìkànnì Lágẹ̀lú FM, òkè tó ga jòkè,